Ọlọ́run lára mi, Ọlọ́run àmì ti ju èmi, ẹ ò ṣẹ̀ṣẹ̀ máa gbórin ẹ̀sìn tẹ́fí ń sọ pẹ́lẹ́ ń yàtọ̀. Àmì lòun mi tó ń ju èmi lólórin ẹ̀mí nínú olórin ẹ̀sìn. Wọ́gbọ́n àtìmọ̀ àtàgbékalẹ̀ bẹ́sí àtìgbà ṣe ń ju ẹ̀ arẹwà Saoty Azeez táwọn ọ̀jọ̀gbọ́n tún ju ẹ̀ ní Ayatollah báyìí náà ṣúwárà yìí wọ́n lójúlówó ọmọ àdàbù ṣúwárà yìí àlámù ṣúwárà yìí àfukọ́hún ṣúwárà yìí.
Ní tiwọn, they are both non-governmental organization tó máa ń ran àwọn èèyàn lọ́wọ́ lóríṣiríṣi. So kò dẹ́ ṣe ní Nàìjíríà nìkan, káàkiri ló máa ń ṣe àwọn human appeal yẹn. So that's why tẹ́ pé wọ́n fi kàn sí wa. So àwọn tó dẹ̀ ní ká fún kinní yẹn, they were carefully selected torí pé ọ̀pọ̀lọpọ̀ náà ló ti apply. So kò ń ṣe pé àkàndéédé rí wọn káàkiri tá a ṣe àwọn káàkiri. So yẹn ló fà tẹ́ pé ètò yẹn, ètò tẹ́ pé ó ti wà ńlẹ̀ ni. So kọ́lá abẹ́lẹ́ ọ̀nba Allah subhanahu wa ta'ala kọ́lọ́n kó ṣe rọrùn fẹ́ni kankan wa. So kákó bẹ̀rẹ̀ ètò yẹn ní ṣókí, a máa pe kan lára àwọn àfa àwọn àbúrò tó wà níbí kan ṣe àyọkẹ́ fún wa ní ṣókí nínú inú Alukuran torí ọ̀rọ̀ Ọlọ́run ni. So lẹ́yìn náà wọ́n tó bá ṣe àdúrà bẹ̀rẹ̀, so káfíń yẹn bẹ̀rẹ̀ torí pé káfí ti Ọlọ́run síwájú, kọ́lọ́n kó ṣe rọrùn fẹ́ni kankan wa. So a máa pe àwọn àfa wa Abdulgani Ọlátúnjí, Ustaz Abdulgani Ọlátúnjí Fàtàdàrọ̀ kọ́ fún wa ní àdúrà bẹ̀rẹ̀ àti Quran àti àdúrà bẹ̀rẹ̀ ní ṣókí.
Bisimilahi rahman rahim. Ẹ jẹ́ kí a ṣe suratul Fatiha ká fi ṣàdúrà bẹ̀rẹ̀. Bisimilahi rahman rahim. Alhamdulilahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina sirata almustaqim. Sirata alladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Amin. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. اللهم ارحمنا بالقرآن. صدق الله العظيم وبلغ رسوله الكريم.
Ẹ ṣé púpọ̀. Àkàkọ́ ṣàlàyé ní ṣókí nǹkan tí a wá ṣe níbí. So Abdullahi bin Shaitan Rajim Saman Rahim. So the purpose of our coming here this evening is to distribute food items, not these food items, to our Muslim brothers and sisters that were carefully selected. Not just everybody, they are specially selected. So we have widows among them, we have the special needs people and elderly among them. And these are people telling what we are doing here this evening. We did it all over the country, ní Kano State, ní Benue, Benue State, káàkiri Nàìjíríà la ti ń ṣe. So ti Ogun State, ẹ̀ka kan ní Ogun State la ń ṣe ń bì. Báyìí ṣe ń bì náà, wọ́n ṣe ń Ṣàgámù, wọ́n dẹ̀ ṣe ní Abẹ́òkúta náà. So Lagos State, Kwara State, Ondo, all over the country ló ti ṣe. So ọ̀nà ni pé gbogbo oúnjẹ tó wà níbí, food toward 20,000 ló wà níbí. So rice wà níbẹ̀, wà níbẹ̀. So food toward 20,000 ló wà níbẹ̀. So lẹ́yìn ₦25,000 fẹ́yàn kankan. So according to the allocation, 30 ló allocate fún wa níbí. So a dey invite àwọn èèyàn, ẹ wá wò ó sí àwọn èèyàn. So abẹ́lẹ́ ọ̀kan lọ́nà kó gbà ní bàdà ibi gbogbo tó gbé Ọlọ́run gbéra jọra lọ, ó gbéra ga jọra lọ. So torí pé bá a ṣe wáyé nsìn, àánú gbà pẹ̀lú ògo Ọlọ́run, àmọ́ náà máa dé tó tún fáwọn ìtọ́wá dọ̀la. So bọ́lá ń ṣe kádà rẹ bó ti rí nìyẹn. So kò sí nǹkan tí kiri. So ẹni tó bá dẹ̀ ti ń fún wa, ká máa appreciate ẹ̀. Àtàǹgbà náà ní foundation wa, àwọn appreciate ẹ̀yin náà. Àbẹ́lọ́nba kọ́lọ́n kó ṣe dáadáa fún yín, kọ́lọ́n kó wọlá ìta ń ṣe yìí, kọ́lọ́n may Allah subhanahu wa ta'ala count it as part of our ibadah for all of us. Ọlọ́lá ilà ọlá suratu Fatiha. So nǹkan tá a fẹ́ ṣe ń sìn náà ni pé kàn máa gbé, because but before that, so aláwọn tó jẹ́ àwọn èèyàn pàtàkì tẹ́pẹ́ àwọn náà dúró ti foundation wa yìí, àwọn náà ta invite wọ́n pọ̀ tó nǹkan àwọn ò lè ráyè wá, ṣùgbọ́n we have one of them be so is one of our brother, Honourable Abdulkabir Olùdáìsí. So wọ́n ti jẹ́ councillor ní Ìjẹ̀bú local government ń bí rí. So adébá pé àwọn tó jẹ́ leaders wa ń bí nínú foundation náà wá ṣe presentation. So àkọ́dẹ̀ gbé tó ní kálukú fún everybody, àmọ́ máa lọ. So kọ́lọ́ máa ṣe láì fi àlùbáríkà sí.
Idris àti káàṣì èyí tí ó wà ẹgbà.
Káàṣì yẹn leléyìí, àwọn ẹrù yẹn ní eléyìí, ráìsì, sẹ̀mó, òróró, àwọn nǹkan tí ẹnu ń jẹ, ẹ̀wà ó wà ńbẹ̀. Kí Ọlọ́run bá kí ó bá wa fi àlùbáríkà sí fún wọn. Jíjẹ wọn Ọlọ́run kò ṣe nírọ̀rùn. Nígbà tó bá máa di ìgbà míì, káwọn náà ṣe wọ́n lẹ́rú tí ó lè máa fún àwọn èèyàn. Ọlọ́run má ṣàì gba ní ìbádà fún wọn. So àmín yàrá.
Nítẹ̀wọ́gbà oore pẹ̀lú àwa tágbà àtàwọn tó ṣe.
Bàbá wa Sáfìrìù, wọ́n ní bàbá wa Sáfìrìù Sanni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé láti máa gbọ́n.
Wọ́n ní bàbá wa Sáfìrìù Sanni láti ìlú Màgbọ́n ni wọ́n ti wá síbí. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ṣe agbátẹrù ètò yìí lénìí. Owó tí wọ́n ní ká fún wọn ní eléyìí àti múlé wọn lọ́wọ́, àti àwọn oúnjẹ yìí, ìrẹsì, sẹ̀mó, ẹ̀wà, òróró. Kí Ọlọ́run bá kí ó bá wọn fi bárkà sí, kí Ọlọ́run jẹ́ kí àgbà wọn kó túbọ̀ dálẹ̀. Ọlọ́run má ti yára pa wọ́n báyìí. Ramadan yìí tó ń bọ̀, kí Ọlọ́run bá kó jẹ́ káwọn bàbá yìí wà ní orí iyẹ̀pẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Okay.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ní orúkọ Saka àbí ní orúkọ Woman Appeal, a fún àwọn màmá wa yìí ní owó tó wà nínú envelope pẹ̀lú owó kékeré náà bíi 5,000 naira kí wọ́n fi kún àwọn nǹkan tí a gbé fún wọn yìí. Kọ́lọ́run bá kó ṣe nírọ̀rùn, kọ́lọ́run bá kí ó jẹ́ kí ó jẹ́ àjẹmọ́nú fún wọn. Àwọn tí wọ́n wá ṣe eléyìí fún wa, kọ́lọ́run kó bá a san wọ́n lẹ́san. Ní lórúkọ
Wọ́n lè máa bọ̀ wà ní ọ̀ràn wa ń ṣe ni.
Ní orúkọ Woman Appeal àti àjọṣepọ̀ pẹ̀lú Zakat and Sadaqah, wọ́n fún àwọn ọmọ ìyá wa ní 5,000 naira yìí pé kí wọ́n lò ó láti fi kọ́ntínú oúnjẹ àwẹ̀ Ramadan. Kọ́lọ́run bá kí ó gbà ní ìjọsìn, kọ́lọ́run bá kí ó bá wa ṣàánú wọn, kọ́lọ́run dẹ̀ bá wa san wọ́n lẹ́san. Salamu alaikum warahmatullah. Ní orúkọ ẹ̀yẹ kówó yẹn wà àwọn ni ní orúkọ Woman Appeal àti àjọṣepọ̀ pẹ̀lú Zakat and Sadaqah, àwọn ọmọ ìyá wa yà fún wọn ní 5,000 naira kí wọ́n manage ẹ̀ bó ṣe ń kó kéré tó, káwọn náà fi continue àwẹ̀. Kọ́lọ́run bá kó jọ kó gbà ní ìjọsìn fún wọn, kọ́lọ́run bá kó wá bá a san àwọn tó ṣe ètò náà ní kó san wọ́n lẹ́san rẹ̀. Kọ́lọ́run jẹ́ ká ṣọ̀pọ̀ ọdún láyé. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Fásitì lẹ́mọ̀ ní má bọ̀. Ẹ filẹ̀ abáyín gbé, ẹ má bàa gbé. 5,000 ló wà nínú envelope yẹn. So on behalf of the Woman Appeal UK and Zakat and Sadaqah Foundation, we want to present these food items to our brother. Rice, beans, we have semovita, vegetable oil, and cash beans too, and cash donation of 5,000 naira. So they did this to cushion the effect of Ramadan fasting for our people. So may Allah subhanahu wa ta'ala put his barakah in it.
Allahumma amin.
So,
Jazakumullah khairan for the donors. And
so I might interview. So ó di mélòó bẹ́ẹ̀? Afa Taofik Enitan. So on behalf of the Human Appeal UK, on behalf of the Human Appeal UK and Zakat and Sadaqat Foundation, the collaboration was meant to provide food stuffs for Muslims to cushion the effect of Ramadan. So we have rice, beans, semovita, groundnut oil, and a cash donation of 5,000 naira to our brother, Bra Taufik Eniola Olotu. So may Allah put his baraka in it. So no, ó ti tó bẹ́ẹ̀ náà. Ẹ jẹ́ kó jókòó. I think it's okay like that. Ẹ jẹ́ kó jókòó, ẹ jẹ́ kó jókòó. So mo rò pé ẹ bá ta fẹ́ ṣe náà.
Orúkọ mi ni Sanni Sáfìríyù láti Màgbọ̀n wá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé ẹ̀bùn yìí wá fún wa fún jíjẹ fún mímu Ọlọ́run ọba.
Bẹ̀rẹ̀ sà, ẹ bá dárúkọ yín.
Orúkọ mi ni Sanni Sáfìríyù láti ìlú Màgbọ́n. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé ẹ̀bùn yìí wá fún wa. Ọlọ́run ọba kó bù púpọ̀ sápò wọn, kó fún wọn ní àìsíkì ọ̀tún, ìrọ̀rùn ìrọ̀rùn kí gbogbo wọn máa jẹ́ fún wọn, kó má rí nira níbi tí wọ́n wà, kó má rí ibi jàǹbá ọmọ aráyé. Àlùbámi síbà kó kọ́lọ́run yà wọ́n yà wọ́n, gbàdúrà wọn, wà pẹ̀lú wọn, wà pẹ̀lú àwọn tó fún wa lẹ́bùn náà ní ìlú Ìjẹ̀bú-Òde ń bí. Kọ́lọ́run ọba olórọ̀fẹ́ kó bá wọn gbé, kó fún wọn ní ìmọ̀ òye. Olúwa má jẹ́ kí ìmọ̀ wọn kó jófo, jẹ́ kó máa lé sí nínú ọlá ńlá rẹ̀ Olúwa. Wàláhùlà wàlákùhátà ìlà abilẹ̀ àìlà wòlé àsìn subhana rabbika rabbil izzati wa ma yasifuna wasalam ala mursalina alhamdulillahi rabbil alamin.
Sálà sálà, ẹ ṣé gan sà. So ìkan náà mú wa. Afẹ́pẹ́ àwọn.
Lọ́wọ́ last year náà bọ́n ṣe fún wa rèé, Mrs Rasheed Afọláṣadé Rasheed, àwọn tó fún wa ní last year, àwọn náà tó fún wa ní ọdún yìí. Àbùsí tó lókun, àbùsí tó lọ́sà, lọ́lá Anábì Muhammad sallallahu alayhi wa sallam, Abbas lambi tó ti lérè lọ́la láwùlà wà lákò ata ìlà lílà bìlà. Gbogbo àwọn pátá náà máa ṣoríire lágbára Ọlọ́run. Wọ́n ń fún wa ní àwọn náà máa dẹni tó máa fún yàn lọ́la lọ́lá Anábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn ọmọ pátá náà máa ṣoríire. Àwa náà tá ń gbà náà kádàrá láwù ni. Ọkùnrin, gbogbo àwọn tó lọ́kọ tán níyàwó, ọkọ àgbóyàwó akúsà lọ́la Anábì Muhammad sallallahu alayhi wa sallam, láwùlà wà lákò ata ìlà ìlà bìlà sí.
Ẹ̀kọ́ lọ́n túbọ̀ á fún wa ṣe lórí òkè ẹ̀pẹ̀. Tọ́lọ́n bá fún wa ṣe náà, kọ́lọ́n fún wa ṣe pẹ̀lú ayọ̀ àtàláfíà. Tó àwọn ọmọ ìyá wa tí orúkọ ẹgbẹ́ wọn jẹ́ Human Appeal, tí in conjunction with Zakat and Sadakat Foundation, tí wọ́n wò ó pé ó yẹ kí àwọn máa ṣe ìtọrẹ àánú nínú oṣù Ramadana, tó fi jẹ́ pé wọ́n gbé ohun ribiribi báyìí kalẹ̀ láti fún àwọn èèyàn wa kankan ní àwùjọ wa. Àwọn náà ní a dúpẹ́ púpọ̀. Òun náà rí ta bá wo nǹkan tó wà nílẹ̀ yìí, ìrẹsì náà tó lẹ̀ yìí, ẹ̀wà, òróró àti 5,000 cash. Òun náà ni wọ́n ní kí a mú fún wọn. Òun náà la fẹ́ fún brọ́dà wa yìí. Ẹ gbà ₦5,000 cash ló wà níbí báyìí. Ẹ bá wa gbọ́ lọ́wọ́ bá tóbi. Ẹ̀yin náà lẹ ní ìrẹsì yìí àti gbogbo ẹ̀. Tó àdúrà wa fún Ọlọ́run ọba Allah ni pé gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣe léyìí, kí Ọlọ́run túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́, kán lè tún ṣe ju báyìí lọ ní ọdún tó ń bọ̀. Àwọn ẹ̀ kọ́lọ́run jẹ́ ká bá ń bi tó dáa, ká bá ń lé ayé, ká tún bá ní aljanna. Subhana rabbika sati amaya sifun wasalaamu ala musani alhamdulilayi. In the name of Allah, the Beneficent, the Most Merciful, we thank Almighty Subhanahu wa Ta'ala for sparing our life up to this present moment and for allowing us to witness another Ramadan in our lifetime. We pray that may Almighty Allah continue to be with us and guide us. Also, we want to appreciate and thank our brothers and sisters in Human Appeal Organization that have been doing tremendously well to our
Muslim brothers and sisters that are vulnerable with this gift of items and cash awards that they are giving out. We pray that Almighty Subhanahu wa Ta'ala to continue to be with them and guide them. Also want to appreciate all members of Zakat and Sadaqat Foundation that are also using this opportunity to give this out. We say a very big thank you to you. As you can see right beside me is one of our brothers that is one of the beneficiary of the food items and the cash award of 5,000 naira, 5,000 naira cash. We pray that Almighty Allah Subhanahu wa Ta'ala to continue to be with this organization. Here we have a lot of food items. We have beans, we have groundnut oil, we have rice as well, and beans as well. We say that Almighty Allah continue to be with them, provide for all their needs, so that by the time we meet here next year again, they will do more than expectation. We pray that Almighty Allah to continue to be with them. Subhana Rabbika Rabbil Izzati amma yasifun wa salam ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Me speaking here is one of the members of the management committee, Ijebu-Ode Central Mosque, named Brother Abdul Ibrahim, the Assistant Secretary of the Central Mosque, Ijebu-Ode. Thank you very much.
You're highly welcome, sir. So, that's all. How it will go. So what the next thing now is just to is a food group photograph. So after that, everybody will take his own and be going.
La ilaha illallah, la ilaha illallah. La ilaha illallah, la ilaha illallah. Àwa mi Ọlọ́run lára mi, Ọlọ́run àmì ti ju èmi. Ẹ ò ṣẹ̀ṣẹ̀ máa gbórin ẹ̀sìn, tẹ́fí ń sọ pẹ́lẹ́ yàtọ̀. Àmì lòun mi tó ń ju èmi, lólórin ẹ̀mí nínú olórin ẹ̀sìn. Wọ́gbọ́n àtìmọ̀ àtàgbékalẹ̀, bẹ́sí àtìgbà ṣe ń ju ẹ̀. Arẹwà Saoty Azeez, táwọn ọ̀jọ̀gbọ́n tún ju ẹ̀. Ní Ayatollah báyìí náà ṣúwárà yìí, wọ́n lójúlówó ọmọ. Àdàbù ṣúwárà yìí, àlámù ṣúwárà yìí, àfukọ́hún ṣúwárà yìí, àfọwámù ṣúwárà yìí, ujàtúlẹ̀ ulama yìí, bẹ̀yìn náà ṣúwárà yìí. Ọgbọ́n bàbá mi bù, owó fàmì yọ lọ́wọ́, tòró fàmì ẹ̀hún láyé mi o. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. La ilaha illallah. Bá a ṣe gbà kájọ tó lórí àmì tí a ń bá bọ̀, ẹnikẹ́ni tó bá lè mọ òǹkà tó lọ ń ṣẹ̀dá ẹ̀ ló lè rámì Ọlọ́run kàtàn. Torí gbogbo ohun tó lọ ń ṣẹ̀dá làwọn ti máa rí àmì ẹ̀ ló fi jẹ́ pé wàá fi kúnlẹ̀ ṣé làwọn àyàtọ̀ kájọ Ọlọ́run òye sínú odò, Ọlọ́run dá sínú odò, Ọlọ́run dá sínú odò. Tòkun yàtọ̀ sí tọ̀sà, ìran ẹja tó ń bẹ nínú ọ̀sà wọn ò sí lókun wọn yàtọ̀ nínú adùn lẹ́nu tán o.
Orúkọ mi ni Sanni Sáfìríù láti ìlú Magbon. Mo wá sí Ìjẹ̀bú-Òde láti wá gba present tí àwọn èrò ìlú òyìnbó fún wa. Ọlọ́run ọba kó má bà tiwọn jẹ́, káyé wọn dára lọ́hùn, kan rọ́rọ̀ ń kó bọ̀ wálé, kan má kó sì wálé. Tán bá kó délé tán kan fi ṣògo sáàrin ìlú Nàìjíríà. Ntán dẹ̀ ṣe ìrànlọ́wọ́ tán ṣe fún wa yìí, kọ́lọ́run bá kó san wọ́n lẹ́san. Ẹ̀san tó dára ni kọ́lọ́run bá bá san wọ́n, kó san wọ́n lẹ́san kíkún rẹ̀rẹ̀ nínú oṣù Ramadan tán ṣe fún wa yìí. Ọlọ́run bá kó san wọ́n lẹ́san dáadáa, kó fún wọn lẹ́san rere. Ẹ̀san ètò oníkẹ́ tó nígẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba ni kọ́lọ́run sọ̀kalẹ̀ fún wọn. Àwọn tó wà ní Nàìjíríà nu wọn, kọ́lọ́run bá san wọ́n lẹ́san rere, kán rí ṣe, kán rí jẹ, kán rí mu, kán rí ná, kán rí lò, kán ní àní tó wo, kán ní àní ṣẹ́kù, kán kọ́lé mọ́lé, kán má ralẹ̀ mọ́lẹ̀ jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Wàláhùlà wàlákùhátà ìlábìlà ìlàwòlà sí gbogbo àwọn tó dúró tiwa tó ń ṣètọ́jú wa látẹ̀kàn, Ọlọ́run bá kó wà pẹ̀lú wọn, iṣẹ́ ìṣe wọn kó lawó, kó má la ìgbèsè. Kọlọ́run ọba kó fún lẹ́mìí gígùn àtàlàáfíà. Ẹ̀mí gígùn ló ló láyé, òun ló ṣe é ló láyé, òṣì ò ṣe é lò. Ọlọ́run ọba má ṣe tí ń lólòṣì. Kẹrí jẹ, kẹrí mu, kẹrí ná, kẹrí lò, kẹní àní tó wo, kẹní àní ṣẹ́kù, kẹkọ́lé mọ́lé, kẹralẹ̀ mọ́lẹ̀ jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Wàláhùlà wàlákùátà ìlàbílẹ̀ àìlàwùlẹ̀ àsìm. Subhana rabbika rabbil izzati wa ma yasifuna wa salamu ala mursalina alhamdulillahi rabbil alamin. Sẹlúwà.
Good evening. My name is Balogun Sulaimon Oluwasegun. I am a student with visual impairment. I just through with my NCE in Federal College of Education Special, Oyo, and I study presentation in Nigeria Broadcasting Academy. I use this opportunity to thank and show an appreciation to Woman Appeal UK and Zakat and Sadaka Foundation for the presentation, what they donate to us for this Ramadan period. May Allah subhanahu wa ta'ala bless them and all what they are, all the sources they are granted for should be granted by inshallah, by subhanahu wa ta'ala. And inshallah, in next year, I believe as all what they are asking of from subhanahu wa ta'ala will be given up to them, inshallah Rahman. Rabbil Izzati amma yasifun wa salamun ala mursalin, Alhamdulillah rabbil alamin.
Rasheed Afọláṣadé. Kí ni ká tún bí báyìí? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn Islamic religion. Wọ́n gbìyànjú láti ẹ̀ náà bọ́ yín fún wa rí. Àbùsí tó lókun, àbùsí tó lọ́sà, wọ́n á máa ròkè o. Ọlá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Abba Islam bí tó ti lérè lọ́la láwùlá wàlá kò ata ìlà ìlà.
Ẹ ṣeun wa.
Láti Ọmọtayọ̀ látòdò Ṣẹ́gun Olú Vanguard, lágbára Ọlọ́run, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, wọ́n á lè ṣe jù yín lọ lọ́dún tó ń bọ̀. Àwa náà á lè sanjọ́, Ọlọ́run ní ṣe wá lálájẹsẹ́ o. Lágbára bisimilahi Rahman rahim, alhamdulilayi.
Right. My name is Olajide Idris, a student of Adeola Odutola College, SS3. I want to use this medium to appreciate the Woman Appeal UK and all over the world for this opportunity given to us and the prize given to us this evening. I pray that may Almighty Allah reward them abundantly and all pockets that this donation come for, may Almighty Allah replenish them and reward them with Aljannah Firdaus in the year after.
Subhana rabbika.
Rabbil Izzati amma yasifun. Assalamu alaikum.
So, Bismillahirrahmanirrahim. So, my name is Malam Abdulatif Lawal, the Zonal Coordinator of the Foundation, Zakat and Sadaka Foundation, Ijebu Zone. So we want to use this opportunity to appreciate our collaboration with the Human Appeal UK. For several years ago now, they have been doing well, and they have been giving support to many Muslims all over Nigeria now. Because last year, the number that benefited, I mean this year, the number that benefited were even more than last year. We pray Almighty Allah subhanahu wa ta'ala to continue to bless them, to continue to bless them. And the two organizations, the Human Appeal and Zakat and Sadaka Foundation, we beseech Allah subhanahu wa ta'ala that they should continue to work stronger and stronger. You know, the essence of the program is to give support to the Muslims, particularly in this holy month of Ramadan. And what they did this year is so wonderful. You know, they give each of the beneficiary foodstuff, rice, beans, semovita, groundnut oil, that worth 20,000 naira and 5,000 naira cash. At least we believe that it will go a long way to be of benefit, to the Muslims. And we pray, and this is what is part of the sunnah of the Prophet Sallam, you know, to be giving food to the vulnerable. So we pray to Allah subhanahu wa ta'ala to continue to uplift both organizations, and for all others, we also advise other people to also key into the program, because Allah subhanahu wa ta'ala also always blessed a cheerful giver. So subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin, AlhamduliLlahi rabbil alamin.
Okay. My name is Hussein Abdulrahim, one of the Ijebu Zone coordinator. So based on what my coordinator have just said, I want to just say Jazakumullah khairan to the Woman Appeal of UK in collaboration with the Ijebu Zakat and Sadaka Foundation throughout Nigeria, so that may Almighty Allah enrich the people that provide the gift and those that coordinate it in Ijebu Ode, that may Allah be with every one of us, and even for those people that are giving us and those that collect the gift, may Almighty Allah bless every one of us. Subhana rabbika rabbil izzati amma yasifun Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.